Àwọn arábí ti ṣèkà o, àwọn amúnisìn ti ṣèkà gidi. Ẹ̀yin ilé ikú sáwọn tó ń ṣe iṣẹ́, ẹ rò pé easy ni. Ah, lọ sí governor's office, kẹlẹ document ọ̀nà fún wọn, kì í ṣeré. Ẹ̀yin wá fún wọn ní document pé orílẹ̀-èdè lẹ́yìn o, káwọn kúrò, ẹ̀yin fẹ́ gba nǹkan tó jẹ́ tiyín. Ah, kì í ṣe just any paper náà fún wọn, kì í ṣe just any paper, paper gidi, document pé àwa la ní gbogbo bí o, tiwa ni o, Yorùbá ló ní o, àwa máa gba nǹkan wa o, a ti dé o, a fẹ́ gba nǹkan wa. Wọ́n wá ń ṣe irú iṣẹ́ yẹn, ẹ tún wá ń lékú sáwọn tó ń ṣe irú iṣẹ́ yẹn. Ẹ fẹ́ kí Yorùbá kò lóko ẹrú ni? Ṣé ẹ fẹ́ kí Yorùbá lògo ẹ̀ ní? Ṣé ẹ fẹ́ kí gbogbo ìyà òṣìṣẹ́ yìí kó jẹ́ pé kó continue dígbà wo? Kò dẹ́ ń ṣe pé bóyá ẹ̀yin tẹ́ ń ṣe àtakò yìí, kò ń ṣe pé bóyá ọgbọ́n kan, ìmọ̀ kan wà fún yín o. Ìkà lẹ́ ń ṣe o. Ìkà tẹ́ ṣe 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 títí tí tẹ́ ti dàníyàn látilẹ̀ wípé olóṣèlú kan lẹ fẹ́ darí orí Yorùbá Nation sí. Ìkà tẹ́ ṣe ẹ ṣe títí ẹ gbé wọ 2023. Ọlọ́run jù yín lọ o. Ìmọ̀ yín, èrò yín ò lè ṣe láíláí. Yorùbá Nation ti dúró, kò sí nǹkan tẹ́ lè ṣe sí. Ọlọ́run ló ṣe é, kì í ṣe èèyàn. Ẹ wá ń lé ikú sáwọn ọmọ ọlọ́mọ tó ń jáde, tó ń tẹ́pẹ́ àwọn fúnra wọn fẹ̀mí wọn wéwu torí gbogbo àpapọ̀ ọmọ Yorùbá. Ṣẹ̀dẹ̀ rí ẹ, àwọn nǹkan méjì ni mo wá rò. Àkọ́kọ́, mo rò wípé nǹkan méjì tí mo rò, security àti ọ̀nà. Mo ń wò wípé àwọn ọ̀nà yìí gan ò dáa, wọ́n ti bà gbogbo ọ̀nà ilẹ̀ Yorùbá jẹ́, kò ṣeé sọ, kò tiẹ̀ ṣeé rí mọ́. Lẹ́yìn náà, bí nǹkan ṣe wà ń sìn, àwọn èèyàn náà tún ti, àwọn míì náà ti ń copy àwọn onítibí. Báwọn onítibí ṣe ń ṣe jíjí gbé làwọn tí àwọn tọ̀dọ̀ wa náà, kọ́lọ́n kó bá wa, kó bá a ṣẹ́ gbogbo ogun èṣù yìí. Àwọn kan ti ń copy o, àwọn náà ti ń ṣe. Tẹ́ bá wo social media tí wọ́n fi àwọn kan hàn, tí yẹn sọ pé òun ra orí 40,000, òun ra ara èèyàn ní 2,000. Ọmọ èèyàn ṣẹ́rí ibi tí wọ́n ti tì dé o, tó ṣe jẹ́ kó di dandan ká máa lọ́lé o. Wọn ò rọ́gbọ́n dá sí o. Ọ̀rọ̀ pé wọ́n ń pààrọ̀ olórí yẹn kò ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀. Àtìgbà tán ti ń ṣe, ìgbà wo ló improve, ìgbà wo ló dá sí? Kò lè dá. Àwọ Ọlọ́run ò sí ń bẹ̀. Kò bí yé wa tẹ́lẹ̀, ìgbà tọ́lọ́run dẹ̀ ti fi yé wa, kí ló dé ta tún ṣe fẹ́ sọ pé inú yẹn la fẹ́ jókòó sí? Kí ló dé? Nígbà tá a dẹ̀ ń rìnrìn, àwọn ọmọ á wò pé àwọn tó ń ṣe oríṣiríṣi, àwọn tó dẹ̀ ń bínú yìí, tó ń lérí ikú síra wọn yìí, wọ́n lè lọ dá àwọn ẹni ẹlẹ́ni lọ́nà kán lọ ṣèkà, torí kò sí ní information máa jáde, wọ́n máa sọ pé à ń lọ bí báyìí, a ti wà níbí báyìí, tó dẹ̀ mọ̀ pé ẹni tó ń sọ fún ọ̀tá ni, ẹni tó ń bínú ẹni ni. Mo wá wò ó pé èmi àti àwọn team tọ́lọ́run kó tì mí, àwọn èèyàn mi, àwọn family mi, àwa jókòó àwò. So bí mo ṣe take decision yẹn nìyẹn. Mo máa ń bẹ Ọlọ́run ni o, èmi àtàwọn team mi ni o, àjọ òróró àásùn o. Dóò tó gbogbo bá ti sọ sí sọ, wọn á sọ fún mi pé òkè, kí ni mo fẹ́ ṣe, kí n sọ nǹkan tí mo fẹ́ ọmọ Yorùbá lápapọ̀, tí mo rò pé ó máa da fún gbogbo ọmọ Yorùbá. Ráà mọ̀ pé mi ò kúrò lẹ́nu àdúrà, gbogbo àlà kúrò lẹ́nu àdúrà. Kí lèmi fẹ́ ká ṣe fún gbogbo ọmọ Yorùbá lápapọ̀? Nínú wa, a ṣe insist pé kí gbogbo kan lọ sí gbogbo state káàkiri. Ṣùgbọ́n information tí mò ń gbọ́ yẹn, mo wá ń wò pé à kò tí ì le báyìí, kò ní ìdí pà ń para yàn à ń ṣe. Ẹ má jà fi ẹ̀mí àwọn ọmọ ìwé wò, wọ́n ti gbìyànjú, ẹja dá dúró báyìí. Èkó àti Ìbàdàn yẹn ti dá. Ṣe rí àwọn tó kù, a máa DHL ẹ̀ ni. Àwa DHL ẹ̀ sí gbogbo governors tó kù àti gbogbo speaker assembly fáwọn other states tó kù. A DHL ẹ̀, a dẹ̀ DHL sí President, Federal Republic of Nigeria, President Buhari, a DHL sí.
A dẹ̀ ní receipt ẹ̀, a dẹ̀ track ẹ̀, a ní àwòrán ibi tó ti show pé ó ti wà delivered, wọ́n ti gbà á. So for the fact pé àwọn méjì méjì kan ti gbà, wọ́n máa ń bára wọn sọ̀rọ̀ dáadáa, wọ́n ń bára wọn sọ̀rọ̀. Ẹ̀yin náà mọ̀ o, tí wọ́n bá ń ṣe party, ẹ mọ̀ pé wọ́n máa ń pàdé ra wọn bẹ̀, tí wọ́n máa dira wọn mú, àwọn kan dẹ̀ máa jà lórí wọn. Party rẹ lè wà, party kan, irọ́ ni gbogbo ẹ̀, ìkankan náà ni wọ́n, ìkankan náà wọ́n máa ń ríra wọn, bára wọn sọ̀rọ̀ dáadáa dáadáa. Gbogbo wọn bọ́n ṣe pọ̀ tó yẹn, gbogbo àpapọ̀ wọn, under ọ̀gá kan sí méjì ní gbogbo wọn wà. Òótọ́ ni mo sọ fún yẹn. Wọn ò pinlẹ̀ democracy lẹ́yìn mi pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run. Mo mọ̀ ń pa ẹ̀ ni, mo wà ń bẹ̀ ni, mo dẹ̀ ṣiṣẹ́ ẹ̀ ni pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run. Ló ní gbogbo ògo, ó lò mí ni. So gbogbo wọn, tẹ bá rí wọn, tẹ rò pé ẹ̀ ló ń jà nítorí wọn, ẹ̀ ń para yín torí wọn, níbo? Ìdí kan, àṣà kan, ètò kan ní gbogbo wọn lórí ètò kan ní ètò kan ṣoṣo, ètò pínwó pínwó àpapín. Tí wọ́n kan bá lọ tẹ́rí sí i tó lọ rò pé ó lọ ń gbèjà wọn, ok, continue. Wọn ò mọ̀ ẹ́ rí o, wọn ò mọ̀ ẹ́ rí. Tí wọ́n máa ń bára wọn sọ̀rọ̀ dáadáa. In fact, ìgbà tá a ti fi tèkó yẹn, tá a ti mú tèkó lọ, gbogbo àwọn tó kù ti rí. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Wọ́n á ti send ẹ̀ síra wọn, wọ́n á ti máa sọ fúnra wọn pé, ah, Yorùbá Nation, wọn máa ṣeré, wọ́n máa mí iná ẹ. Báwọn bá yí síbí internationally, Yorùbá Nation ni. Táwọn bá yí sọ̀hún, Yorùbá Nation ó máa ti wá dodindi. So láàwọ̀ pé kò ní ìdí ká take risk. So mo fẹ́ fún àwọn ọmọ Yorùbá lábọ̀ ni wípé a ti ṣe hand delivery sí state méjì, but àwọn yòókù, nítorí ìdojúkọ àwọn tó ń lérí irọ́, mi ò mọ bí tí mi ìmọ̀ kan tó fà á o, kò yé mi, but ká má fẹ̀mí ẹnikẹ́ni wéwu. Nǹkan tó bá tiẹ̀ ti ní pé à ń fẹ̀mí èèyàn wéwu yẹn, mi ò like ẹ̀, mi ò lọ́wọ́ sí, mi ò fẹ́, mo jìnnà sí pátápátá. Torí ẹ̀ ló ṣe fa gbogbo ìrìn tá à ń rìn. Gbà tí mo dẹ̀ ti rí bẹ́ẹ̀, tí mo ti jókòó pẹ̀lú àwọn family mi tó jẹ́ team mi, tá a ti rò ó, tá a ti rò ó, rò ó, rò ó pé wo, ẹ má jà take risk mọ́, ẹ má jà take risk mọ́ rárá. Àwọn ọmọ ọlọ́mọ, kí ni ká ti wí? Ṣe bí Ọlọ́run ti ẹ̀ ṣe yanu gan, ọ̀nà tá a tún lè ti fi deliver ti wà, a ṣe DHL ẹ̀ nìyẹn. So mo fẹ́ fún yín lábọ̀ ni wípé a ti DHL gbogbo tó kù o, àti ti speaker wọn, àti DHL ẹ̀, a dẹ̀ tún fi ránṣẹ́ sí President Buhari náà. So bó ṣe wà nìyẹn o. A ti ṣe iṣẹ́ yẹn, reclamation ti pé o, wọ́n ti wà notified o pé ọmọ Yorùbá fẹ́ gba nǹkan ẹ̀ o, a ti dé láti claim nǹkan tó jẹ́ tiwa. Èyí tó kù ń sìn òun ni nǹkan tá à ń pè ní occupation, occupy. A máa wá lo nǹkan wa. Ṣe mọ̀ pé ọ̀tọ̀ ni kí ẹni tí landlord sọ fún pé kó kúrò nílé? Ṣe mọ̀ pé tó bá sọ fún, tó bá kúrò nílé, ó máa wá lo nǹkan ẹ̀ ni? Ṣó fẹ́ fi rent ni, àbó fẹ́ gbé bẹ̀ padà fúnra ẹ̀ ni, àbó ẹ̀hẹ́n? So nísìn, èyí tá a máa wá ṣe ń sìn, occupy, àwa la fẹ́ occupy ẹ̀ fúnra wa ń sìn yìí o. A fẹ́ máa lo nǹkan wa, gbogbo nǹkan tó wá jẹ́ tiwa a fẹ́ lò. Ìyẹn ló kàn báyìí nísìn. Nígbà tá a bá occupy, interim government á débẹ̀, wọ́n á bẹ̀rẹ̀ iṣẹ́ fìdí ẹ̀ làwọn yẹn. Ṣẹ́rí gbogbo àwọn tó ń jà, tó ń bínú wọn kò orúkọ wọn síbì kan, wọn kò orúkọ wọn síbì kan. Orúkọ wo? Kí lẹ fẹ́ fi ṣe interim fìdí ẹ? Ṣóṣù 2, oṣù 3 lẹ fẹ́ fi ṣe nǹkan ni? Ọpọlọ tẹ ẹ níṣe bẹ́ẹ̀ fẹ́ lò fún gbogbo long term ni. Ẹ lọ lò ó, ká jẹ́ ká lò ó fún constitution. Tá a bá dẹ̀ ti lò ó, a máa dìbò, a máa ṣe elections. Gbogbo ibi tó bá wù yín gbà yẹn tẹ́ fẹ́ dìbò sí, tẹ́ fẹ́ contest sí jàre, tẹ́ fẹ́ gbégbá ìbò, sorry, tẹ́ fẹ́ gbégbá ìbò sí, ẹ dẹ̀ lọ sọ, ah, gbogbo oníkàkùn tá a bá dẹ̀ rí kó deserve ẹ̀, á dẹ̀ máa wá bá yín campaign, a máa bá yín gbé lárugẹ. Ó ti tán. Kẹ́sẹ́ àdébẹ̀, kẹ́ ṣe dáadáa ń tiwa. Tẹ́ bá dẹ̀ ṣe dáadáa ní kíni àti ẹ̀ní jẹ́ kẹ́ ẹ̀ tí ìjókòó dépò tẹ́ máa sùn bẹ̀, a máa lé yín ni, kíákíá la máa lé yín, a máa tún fẹ́ lòmíì sí. Ṣùgbọ́n pé máa gbá wa lójú ọ̀tún, gbá wa lójú òsì bíi ti Nàìjíríà, à láíláí.
Gbogbo ẹni tó bá fẹ́ contest, tó yẹ pé òun fẹ́ hold ipò, ẹ lọ máa múra lẹ̀, ẹ lọ máa múra lẹ̀. Gbogbo oníkálukú ló máa rí ipò. Ipò máa pọ̀, ipò máa pọ̀ o. Lọ́wọ́lọ́wọ́ tá a wà ń sìn, state mẹ́jọ. Ṣé ẹ rò pé state mẹ́jọ péré ni Yorùbá máa ní ní láíláí? Lẹ́yìn pé àti ẹ̀mọ̀ kan tọ́mọ Yorùbá fẹ́ pè ṣé province ni, àti pé ṣe tún ríṣẹ́ báyìí, Yorùbá la máa fi sọ o. Èmi ò mọ̀ nǹkan tó máa pe state Yorùbá o. Èmi ò mọ̀ nǹkan tó ń pe province Yorùbá. A lè pe lóyìnbó, a lè lórúkọ òyìnbó, orúkọ Yorùbá la máa lò. Mo rí nǹkan kan tí ọmọlúàbí ológo kan tó ń kọ síta, oríṣiríṣi ministries, oríṣiríṣi department. Ah, mo ló dá o. Ní tí brother mi, ìyá àbí sister mi, bàbá mi àbí ìyá mi yìí kọ, ó dáa gan, ṣùgbọ́n ẹ tí kankan kan ẹ máa kọ́ Yorùbá, Yorùbá lẹ máa ti kọ́ o. So tá a bá dé building kan, ẹ má rò pọ́n máa kọ ministry, kí ni jẹ́ bẹ́ẹ̀, àbí department, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Yorùbá la máa fi kọ́ náà, Yorùbá ni. Ẹ bá gbọ́ ẹ welcome, welcome síbo, ẹ káàbọ̀ sí orílẹ̀-èdè Yorùbá, ẹ káàbọ̀ sí agbègbè Ẹ̀gbá, ẹ káàbọ̀ sí mímọ́ tán pè ṣé mo. So Yorùbá la máa fi kọ́. So brother mi, sister, màmá mi, ìyá mi tẹ́ kọ gbogbo ministry of this idea tó dalẹ̀ pẹ́jọ, ẹ bá a translate ẹ̀ sí Yorùbá. Yorùbá ní kẹ́ ti bá a kọ́ o, torí anything tá a bá rí lóyìnbó, wọn máa fà ya o. Ẹ má jẹ́ kán fa ìdí àwa ya o. Ẹ tètè bá a kọ́ Yorùbá, àbí kẹ́ ẹ fohùn ohùn sílẹ̀ tẹ́ ẹ bá lè kọ́. Irú èmi sì tí mi ò lè kọ́, mi ò lè kà á, so ohùn lèmi náà máa lò. Ṣe ẹ bá a fohùn sí? So nǹkan tó wà ń bẹ̀ nìyẹn. So lágbára Ọlọ́run, interim ń ṣe nǹkan tó yẹ kéèyàn kankan máa ja, máa bínú pé ẹ wọn kọ orúkọ wọn sí interim, ẹ àwọn sanwó interim. Ẹ má worry, ẹ wá lọ dìbò, ẹ wá lọ contest, ipò máa pọ̀ rẹpẹtẹ. Ẹ jẹ́ àwò bóyá ẹ tó bẹ̀, bóyá tó gbangba sùn lọ́yẹ́, bóyá scale yín wè. Ẹ jẹ́ àwò ipò kú ṣe pópó náà fẹ́ fi ṣe. A máa ti ṣe, kò sówó láyé. Owó fọ́ọ̀mù èwo, owó kíni? Láíláí, kò sí nǹkan tó jọ. Tọ́mọ etí bá rí pé ayé àwọn gbé, òun fẹ́ contest, kó lọ contest. Owó kọ́ la máa fi ṣe é láíláí, láíláí, láíláí. Ṣé o lè deliver nǹkan tó lóò fẹ́ ṣe yẹn? Ṣé o lè ṣe é fáwọn ọmọ Yorùbá to the best of your ability? Ṣé o lè ṣe é? Ìyẹn ni kókó tiwa. Tó bá ti lè ṣe, ó yá, go ahead, ló bá tán. Kò sí owó, kò sí owó fọ́ọ̀mù láyé ànígbà. Ẹ máa gba owó fọ́ọ̀mù, ẹ máa sanwó ilé, gbogbo rádaràdà nù yẹn máa kúrò ńbẹ̀. Kò gbọ́dọ̀ sí bottle náà kankan, kò gbọ́dọ̀ sí pé ẹ nítorí mi ò lówó, nítorí mi ò mọ̀yàn ní mi ò ṣe lè ṣe. Láíláí, gbogbo ògo tọ́lọ́run bá fọmọ Yorùbá láti lò, ó máa rí lò fógo Ọlọ́run ni. So gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń sọ pé ẹ ṣe kinní kan, ẹ má jẹ́ kẹ́rù bá yín. Táyé tẹ́ bá ti mọ̀ páyà yín gbà á, ẹ tó bẹ wọn scale, ẹnì ṣó, ẹnì ṣó ní field. Tó bá ti tó time tá a máa contest lẹ Yorùbá, ẹ lọ gbé gbàbó, ẹ lọ gbé gbàbó kẹ́ contest. Kò lè tó bẹ́ẹ̀. Gbogbo ẹ̀ dẹ̀ máa pọ̀ ńlẹ̀ rẹpẹtẹ. Ó máa pín rẹpẹtẹ, ó máa pọ̀, ipò pọ̀ dáadáa. Ẹ pẹ́ yẹn kankan kẹ́ má dẹ́rù bàyàn. Èyí tó ṣe pàtàkì fún gbogbo ọmọ Yorùbá ń sìn, ó ní Yorùbá Sovereign Conference yẹn. Ẹ jẹ́ ká lọ kọ constitution tó nípọn, constitution tó jẹ́ pé èyí ò táwọn aráyé gan bá ń gbọ́n, wọ́n máa ní, "Àà, kí ló ṣẹlẹ̀?" Wọ́n ti ń sọ bẹ́ẹ̀ wípé àwọn Yorùbá yìí, ọgbọ́n ni, kìkì ọgbọ́n ni. Ọlọ́run fún wọn ní ọgbọ́n, òye, ìmọ̀ gidi. Ẹ wo bọ́n ṣe lò ó sínú constitution wọn. Whichever way tẹ́ bá gbé constitution wọn, tẹ́ bá kà báyìí, ẹ láti máa fìbà fọlọ́run ni pé yes, Ọlọ́run fún àwọn ìran yìí ní ọgbọ́n, ìmọ̀, òye lóòótọ́. Ìyẹn ni kẹjá focus lé lórí. Ìyẹn lọ́wọ́lọ́wọ́ báyìí ni kẹjá focus lé lórí. Ṣé ẹ rí láti occupy orílẹ̀-èdè wa, òun ló kàn sí. Àwọn kan sọ pé kí náà mean, ṣé bọ́n ṣe ń gbàlú nìyẹn? Ṣé bọ́n ṣe ń ṣe kinní kan nìyẹn? Ṣé kinní kan kinní kan ó bá kinní kan mu? Ẹ̀ ikán ò máa jọ kàn. Kò sí orílẹ̀-èdè kan lágbàáyé tó máa ní méjì bákan ló ṣe rí. Kò sí. Ìgbà míì, ìdí ọ̀tọ̀ọ̀tọ̀ ni o. Irú South Sudan tá a máa ń pè, kí ló fa tiwọn? Wọ́n fẹ́ sọ gbogbo ìlú di Islamic country ni o. Òun lógún fi bẹ̀rẹ̀ o.
Wọ́n ja ogun 22 years tán jà. Ìmíì, kí ló fà á? Gbogbo owó táwa ń pàǹbì, wọ́n ń kó lọ sọ́hun yẹn, ọ̀hún yẹn náà ti ń ná. Ṣó ti yé yín? Ṣe wá rí tiwa, ó yàtọ̀ torí orílẹ̀-èdè ni wá, orílẹ̀-èdè tó dá dúró, tó dá yàtọ̀ látọ̀dọ̀ Ọlọ́run ni o. Ńgbà tí òfin àgbáyé dẹ̀ ti sọ pé a ní right sí tó ń jẹ́ self determination, pàápàá jùlọ a tún wá jẹ́ indigenous people, ìran ni wá. Kí wá ló fà á? Ọ̀nà méjì la lè fi ṣiṣẹ́, la lè fi ṣe kinní yìí. Àkọ́kọ́, a lè jagun. Ogun ni o. Most of àwọn tó máa ń ṣe láfíríkà, ogun ni. In fact, gbogbo wọn, ogun ni. Kíní yóò tẹ́ mi lọ́rùn, mo fẹ́ gba nǹkan gbàgbàgbà gbùgbùgbù, ìjáde, ogun ni. Àwọn olóyìnbó tó pọ̀ jù nínú wọn, wọ́n ra lọ jẹ́jẹ́. Èyí tó bá tiẹ̀ jà gan, bóyá ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2, jọ́ 3, wọ́n ti yanjú ẹ̀, wọ́n ti túká. Àwọn èyí tí ò wá jà rárá, tó jẹ́ pé ọ̀rọ̀ ẹnu yìí wọ́n fi sọ síra wọn àti documentation, òun náà ń pè ní velvet divorce, velvet revolution, gentle revolution. Òun ni tàwọn Czechs àti Slovak. Òun ni wọ́n rọra lọ jẹ́ẹ́jẹ́ tí ò sí wàhálà. Ẹjọ́, kí ni àwọn yẹn lò? Protest ni o, protest. Ìgbà tí àwọn èèyàn ń bọ́ta, wọ́n kọ́kọ́ ń bọ́ta díẹ̀díẹ̀, èrò ń dé, èrò ń dé, èrò ń dé. Wo, àwọn yóò tiẹ̀ fẹ́ wàhálà, ń wò pé, wò, kí la gbé ta jù, nǹkan kan náà kọ́ ni, ẹ jẹ́ kó ní káàkó máa lọ́lé ẹ̀járe, which is irú nǹkan tèmi visualize ní àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Kò yẹ kógun wà nítorí ó ti wọnú ara wọn, ó ti dàpọ̀, ó ti wọnú ara wọn. So kí la fẹ́ la jagun sí? Kí ló dé? Lẹ́yìn náà, tá a bá sọ̀rọ̀, tá a bá dúró báyìí anywhere in the world, kí náà máa pè wá? Black man, black woman. Àkọ́kọ́ orúkọ tán máa pè wá nìyẹn o, black man, black woman. Bẹ́ẹ̀ ni, orúkọ tán máa pè wá nìyẹn. Kán tó ṣẹ̀ṣẹ̀ wá máa wò pé, òkè Africa ni ẹ́, apá abolo ti wá. So why tó ṣe wá jẹ́ pé a tún máa bára wa jà, nígbà tó yẹ pé tá a bá dà, tá a bá dà, tá a bá ṣá, tá a bá ṣá, ìran ní gbogbo wa. Ọlọ́run kan ló dá gbogbo wa náà. Ìyá kan, bàbá kan ló bí gbogbo wa, Ádámù and Eve ni. So kí wá ló dé nígbà tá a dẹ̀ tún ti wọnú ara wa, why tí gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà ṣe máa lóun fẹ́ wá jagun fún kínní? Ṣùgbọ́n mo wá jókòó, mo wò ó níjọ́ náà wípé ogun ṣá, gbogbo àwọn tí wọ́n ti ṣe kínní, ogun náà jà lóòótọ́, ogun ni. Ah, mo wá wò ó, mo sọ fún yín o, èmi ò lo Google Map o, ọ̀dọ̀ Ọlọ́run lèmi máa ń lọ o. Mo máa bẹ Ọlọ́run ni, Ọlọ́run dẹ̀ máa fi yé mi, ó máa fi mí mọ̀nà yẹn. Mo wá ń wò ó pé ẹjọ́, ẹ bá mi wo kinní tí mo ronú ẹ̀ yìí. Mo wá ń wò ó pé ẹ tiẹ̀ dúró ná, tá a bá la fẹ́ jagun, ọ̀nà wo la fẹ́ gbé gbà? Ogun tí ń ja àwọn èèyàn wa already, but wọn mọ̀ pé ogun jà wọn.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.